Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ayé ló sọ pọ́bọ ní báyìí, ẹ̀fọ́mọ ayé mojú bàjẹ́, ẹbí jẹ́ òun gan lọ́tọ̀ sí. Wọ́n sọ pé ó ti dòun àjẹgbé. Wọ́n ló dàjẹ́ pé oníkúnjẹ borí ta.
Ajẹ́pẹ́ nígúnjẹ boríta.
Ó dàjẹ́ pé oníkúnjẹ borí ta ariwo.
Ajẹ́pẹ́ nígúnjẹ boríta. Ó ti jẹ igun náà. Ajẹ́pẹ́ nígúnjẹ boríta.
Wọ́n tún sọ pé aṣẹ́dẹ́, aṣẹ́dẹ́, aṣẹ́dẹ́ ló bílẹ̀, ilẹ̀ ló bá tẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ọmọ olúfẹ́ ni. Àtẹ̀pẹ́ ò lérí tẹ̀ koríko.
Atẹ́pẹ́ lérí tẹ koríko.
Wọ́n ló dàtẹ́pẹ́ lérí tẹ̀ koríko ariwo.
Atẹ́pẹ́ lérí tẹ koríko. Tí ò ní gbérí mọ́. Atẹ́pẹ́ lérí tẹ koríko.
Gbogbo èrò kó pátá ẹ̀ jáyà nígbà o, torí Súlẹ̀ Rájí oníbà tó ṣẹ̀ṣẹ̀ jẹ́. Ayé mojúbà wẹ́rẹ́ olódò oníbà ẹ̀kún ìpínpẹ́lẹ̀ ọmọ tó nílò orí ṣe fi jẹ́. Gbogbo èrò kó pátá ẹ̀ jáyà nígbà o, torí Súlẹ̀ Rájí oníbà tó ṣẹ̀ṣẹ̀ jẹ́. Gbogbo èrò kó pátá ẹ̀ jáyà nígbà o, torí Súlẹ̀ Rájí oníbà tó ṣẹ̀ṣẹ̀ jẹ́. Ayé mojúbà wẹ́rẹ́ olódò oníbà ẹ̀kún ìpínpẹ́lẹ̀ ọmọ tó nílò orí ṣe fi jẹ́. Gbogbo èrò kó pátá ẹ̀ jáyà nígbà o, torí Súlẹ̀ Rájí oníbà tó ṣẹ̀ṣẹ̀ jẹ́. Orí àpọ̀nrán ni ó tó fi ń làrókò, orí ẹja kúgbe gan ni ó tó fi ń làmìjà. Gbogbo èrò kó pátá ẹ̀ jáyà nígbà o, torí Súlẹ̀ Rájí oníbà tó ṣẹ̀ṣẹ̀ jẹ́. Gbogbo èrò kó pátá ẹ̀ jáyà nígbà o, torí Súlẹ̀ Rájí oníbà tó ṣẹ̀ṣẹ̀ jẹ́. Ayé mojúbà wẹ́rẹ́ olódò oníbà ẹ̀kọ́ ìpínpẹ́lẹ̀ ọmọ tó nílò oníṣẹ́ fi jẹ́. Gbogbo èrò kó pátá ẹ̀ jáyà nígbà o, torí Súlẹ̀ Rájí oníbà tó ṣẹ̀ṣẹ̀ jẹ́. Orí èèyàn ló máa ń gbé ní dépò ọ̀la o, ẹni orí dá ò ṣe bí inú kò ṣe farawé. Gbogbo èrò kó pátá ẹ̀ jáyà níbà o, torí Súlẹ̀ Rájí oníbà tó ṣẹ̀ṣẹ̀ jẹ́. Gbogbo èrò kó pátá ẹ̀ jáyà níbà o, torí Súlẹ̀ Rájí oníbà tó ṣẹ̀ṣẹ̀ jẹ́. Ayé mojúbà wẹ́rẹ́ olódò oníbà ẹ̀kọ́ ìpínpẹ́lẹ̀ ọmọ tó nílò oníṣẹ́ fi jẹ́. Gbogbo èrò kó pátá ẹ̀ jáyà níbà o, torí Súlẹ̀ Rájí oníbà tó ṣẹ̀ṣẹ̀ jẹ́. Ọmọ ayé mojúbà kó pẹ́ láyé o, ayé mojúbà kó pẹ́ láyé. Jẹ́jẹ́ lọkọ́ ń gbọ́ wa gùn lóye, jẹ́jẹ́ làdá ń gbọ́ wa gùn lóye. Ẹni tí kò kọ́ lọ wá fi ṣọ̀ṣọ́ ẹ̀, kó gbọ́ kùjẹ́kùjẹ́ ó kó fọwọ́ pa wú. Ọmọ ayé mojúbà kó pẹ́ láyé o, ayé mojúbà kó pẹ́ láyé. Jẹ́jẹ́ lọkọ́ ń gbọ́ wa gùn lóye, jẹ́jẹ́ làdá ń gbọ́ wa gùn lóye. Ẹni tí kò kọ́ lọ wá fi ṣọ̀ṣọ́ ẹ̀, kó gbọ́ kùjẹ́kùjẹ́ ó kó fọwọ́ pa wú. Ọmọ ayé mojúbà kó pẹ́ láyé, ayé mojúbà kó pẹ́ láyé. Jẹ́jẹ́ lọkọ́ ń gbọ́ wa gùn lóye, jẹ́jẹ́ làdá ń gbọ́ wa gùn lóye. Ẹni tí kò kọ́ lọ wá fi ṣọ̀ṣọ́ ẹ̀, kó gbọ́ kùjẹ́ ó kó fọwọ́ pa wú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.